Wọ́n ti dá ẹjọ́ ẹ̀ o. Ẹ̀wọ̀n ọdún 11 gbáko ni wọ́n jù ú sí. Ta là ń sọ? Ta ni wọ́n dájọ́ fún? Àwọn ló dájọ́ fún un? Gbajúgbajà oníjìbìtì orí ẹ̀rọ ayélujára láwọn oníyìnbó máa ń pè ní internet fraud, ìyẹn Ramon Abbas tí gbogbo ayé mọ̀ sí Hushpuppi là ń sọ jàre. Àná òde òní onílé-ẹjọ́ kan nílùú Los Angeles nílẹ̀ Amẹ́ríkà dá ẹjọ́ ọdún 11 gbáko, ẹ̀wọ̀n ọdún 11 gbáko fún ọkùnrin ọmọ orílẹ̀ Nàìjíríà náà. Wọ́n ní kó lọ́ọ́ máa jayé orí ẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n pẹ̀lú ìwà jìbìtì òbítíbitì owó tó lu orílẹ̀-èdè Amẹ́ríkà ní nǹkan bíi ọdún 3 sẹ́yìn. Tẹ́ ò bá gbàgbé, ìlú Dubai, ìyẹn àwọn ìjọba Dubai, ni wọ́n kọ́kọ́ fi páńpẹ́ òfin gbé ọkùnrin náà níbi tí wọ́n ti ká ọ̀pọ̀lọpọ̀ owó orílẹ̀-èdè òkèèrè mọ́ lọ́wọ́ pẹ̀lú àwọn ẹlẹgbẹ́ rẹ̀. Láti ibẹ̀ ni wọ́n ti dèrò Amẹ́ríkà, ibẹ̀ ló sì wà tó ti ń jẹ́jọ́ kó tó di pé wọ́n dá ẹjọ́ ẹ̀ lánàá pé kó lọ́ọ́ lo ọdún 11 gbáko lọ́wọ́ ẹ̀wọ̀n nínú ẹ̀wọ̀n. Kò tán síbẹ̀ o, adájọ́ tó dájọ́ yìí sọ pé kí Hushpuppi kó tún san owó ìtùnú fún àwọn èèyàn méjì kan tó lù ní jìbìtì. Wọ́n ní ó gbọ́dọ̀ sanwó náà fáwọn ẹni náà nítorí pé ọ̀nà ẹ̀rú àti ọ̀nà jìbìtì ló fi gba owó lọ́wọ́ wọn. Ju gbogbo ẹ̀ lọ, ohun tó dájú sáká ni pé ọdún 11 gbáko ni Hushpuppi yóò fi wà láhàámọ́, ìyẹn lórílẹ̀ Amẹ́ríkà, fún ẹ̀sùn jìbìtì tó wù. Àní òjò lọ fásitì náà, àtúnbọ̀ nígbà míì. Ire ni tí ń tiwa o, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 00.